Farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí, a máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn ò bá ti rí báyà wa kì í sọ èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí kànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ ń kó bóyá.
Expose tó òun ló máa wá sọ fún wa pé kò ń ṣe born again. Ẹ̀yin ẹ lọ fọkàn balẹ̀. No, ṣé ti Sisi Alágbo ṣàmọ́ ẹ̀pọ̀ máa yá báyìí, àmọ́ ẹ̀pọ̀ máa yá báyìí. Ṣé rí káàmà ẹ̀ ní Churchill tó padà yẹn, ẹ lọ kọ sílẹ̀. Àná ó ní political ambition, kò lówó, àwọn èèyàn kò ní visibility, so tó ló fẹ́ lò láti climb. Ẹ̀ gbọ́n kan tí mo pè ní social climber ní Churchill. Àwọn olórí burúkú yìí náà ló bọ́ta. Kí ló dé tó walk away? Báwo ló ṣe máa wá tú àṣírí ẹ̀? Má ṣe é lójú mi, máa tú àṣírí ẹ̀. Má jẹ́ kí n rí ìwà àbàjẹ́, má ṣe é lójú mi, máa tú àṣírí ẹ̀. Nǹkan tí mo ṣe lọ́rẹ̀ẹ́ nìyẹn. Tó bá fi pé ojú ọ̀rẹ́ mi tó ṣe ìwà àbàjẹ́ kan àbí tó ń bọ̀ tó fẹ́ wá bá mi sọ̀rọ̀ pé ẹ BJ èèyàn mi lẹ́ni yẹn, máa tú àṣírí ẹ̀. Because tí bá ní mo fẹ́ ṣe ṣòfihàn, ẹ wò bá ti sáì náà bó ṣe ń pè mí nìyẹn tí gbogbo wọn ń pè mí BJ jọ BJ, ẹ yé pè mí, màá ṣe kí bàbá Jesse kó dìde níbi tó kú sí, màá ṣe ṣó yẹn. Ó dàbí gbogbo yín ò mọ̀ mí, ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí. Let heaven fall, màá ṣe ṣó yẹn. Ẹ jíya mi, kẹ jí bàbá mi, màá ṣe ṣó yẹn. So tí n bá ti sọ pé mo fẹ́ wá sọ̀rọ̀ nípa ìwà àbàjẹ́, ẹ má máa pè mí pé ẹ fẹ́ máa bẹ̀ mí kí n má ṣe ṣó. Ẹ rí dínkù mi ni, ẹ lè bí mi lọ́mọ náà. Tí bá ń pọ́n gbogbo yín lé, mo kàn ń pọ́n yín lé ni. You can, ẹ lè bí mi lọ́mọ. Ẹ gbọ́ gbogbo nǹkan tó náà kí mò ń ṣe ni. Ẹ wá ní ká má ṣe ṣó. Ẹni Sisi Alágbo fẹ́ kú, ta ni ò bá kú? Àkútù kú ẹ̀ lọ́nà wọn. So kí n kọ̀ wá dákẹ́ ṣá. Èèyàn gbé odindi advert, wọ́n sọ pé wọ́n ka wọ́n bí nǹkan tí ò da, wọ́n rí fídíò threesome ń ta. The next thing, ò dákẹ́ àbí kò update, kò ní ẹ má bínú ẹ̀yin tèmi, ó ṣèṣì ni. The next thing, ó lọ gbé polówó, ó sọ pé òun tàgbo threesome. Make it make sense. Mi lè phantom ẹ̀, mo lè get it down into my brain. Dorcas ní kó lọ polówó àgbo, ìwọ náà lọ gbàgbo síta, olóńtàgbo threesome lẹ́nu ẹ̀. Kò bá má jẹ́wọ́ sí Alágbo, o ò ní ṣerú ẹ̀ mọ́. Mo fi ẹ̀mí mi búra, o ò ní ṣerú ẹ̀ mọ́. O ò bá má bọ́ta bẹ̀bẹ̀, o ò bá má bọ́ta. Ẹ jẹ́ ká máa bọ́ ìyá alájẹ lọ. Ṣé fídíò igun ni? Kò tẹ̀ síbi tí how many minutes ní fídíò yìí? Because èmi ò lè ibi tó cut ni mo wá, ilé ti pọ̀ jù.
Can you please share the show?
Ibi tó cut ni mo fẹ́, but ẹ jẹ́ ká lọ gbọ́ mẹ́wàá lọ́kọ́ ná.
Love and like and share the show.
Ẹ tó bá níbi tó cut, Sister Bay, mo fẹ́ lè Sister Bay tẹ bá wò mí, èyí tó cut tó ti sọ̀rọ̀ yẹn ni mo fẹ́. Eléyìí ti pariwo jù, mi ìfẹ́ léyìí, ó ti gùn jù. Ẹ̀hẹ́, ó dàbọ̀ òun ni.
Sisi Alágbo, go and change your ways.
Ẹ máa gbọ́.
Ọlọ́run ti bless ẹ, Ọlọ́run ti fún ẹ ní ọkọ tó dáa, jẹ́ kó rí ẹ pé.
Ṣé ń gbọ́, ìyá alájẹ? Ọlọ́run ti, Sisi Alágbo, go and change your ways. Ọlọ́run ti bless ẹ, Ọlọ́run ti fún ẹ lọ́kọ tó dáa. Ṣé lè yọ ọkọ, ìyá alájẹ? Ṣẹ́yìn gbàdúrà, ẹ gbàdúrà irú Àkímù ìfúnra yín àbẹ́ ẹ̀ gbọ́ gbogbo bó ṣe ń record ìyàwó ilé ẹ̀. Kí ni Sisi Alágbo bá ṣe? Ṣó jẹ́ kó ju fídíò yẹn sínú chat group? Ìtòrò béèrè owó lọ́wọ́ ẹ̀, kò fún. Ìtòrò fẹ́ lọ dún ẹlòmíì, ó bìí pé Sisi Alágbo ti ń dún ẹlòmíì mọ́ òun lára. Ṣé ìwà Àkímù yìí ó tọ́ láti pè lọ́kọ, ìyá alájẹ? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
People are blaming Akim. Ó record, ṣé Akim ló record ní? People are just bunch of kí n má sọ̀rọ̀ jù sí gbogbo ẹ̀dẹ́ sọ jágọ̀ lẹ́nu. Ṣé Akim ló record láàrin èmi àti
Akeem kọ́ ló record, but Akeem ló sọ fún Sisi Alágbo kó record. Yes, ẹni ọlá ló record, fóònù Akeem ló fi record. Ah, girlfriend boyfriend ni wọ́n. Ẹ má gbàgbé, ẹ bá mi fìyẹn sí one corner, ẹ kọ́ sí corner kan.
Girlfriend and boyfriend wọ́n ń ṣe ọkọ àtìyàwó. Sisi Alágbo wà ní ọkọ àárò ẹ̀, ó ń dán Akeem. Ó ti yẹ yín bẹ́yẹn. So nǹkan tó máa ń ṣe nìyẹn, threesome ló máa ń ṣe. Ṣó ti yẹ yín? Ẹ gbọ́ mi ṣá. Ẹniọlá ló record, but fóònù Akeem ló record sí. So kí ni ìyá Lájẹ ń sọ? Kí ni ìyá Lájẹ ń sọ? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣé Akeem ló record ni? Àbójú yín fọ́ abẹ́ ẹ̀rí fídíò. Some people do not see the video. Ẹ ṣépè fún ayẹkẹ kọ́ ẹ tẹ́lẹ̀ mi ṣépè fún Akeem.
Ṣé ń gbọ́?
Ṣé Akeem ló record ni?
Ṣé ń gbọ́? Wáì tó fi ń ṣépè fákìm? So gbogbo nǹkan tá a sọ yìí, ìyá Lájẹ o, ìyá Lájẹ, ah ah ah, ìyá Lájẹ, ẹ má push mi, ẹ má push mi. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Akeem fẹ́ lónìí, ó fẹ́ fi báyìí. Akeem kò rẹ́ kò bá yé Sisi Alágbo jẹ́. Kò ní intention láti bá yé Sisi Alágbo jẹ́. Alágbo, Sisi Alágbo ni kò lọ ní ìwà tí obìnrin ní láti gbélé ọkọ. Sisi Alágbo ni kò lọ ní ìwà tí obìnrin ní láti maintain ọkọ gidi.
Ṣé ń gbọ́? Ọkọ gidi. Ṣé ń gbọ́, ìyá Lájẹ? Eléyìí ọkọ gidi, blackmailer yìí lọkọ gidi. Ẹ má gbàgbé pé Mẹ́wàá Lọ́kọ́ gan súnmọ́ àwọn people yìí o. Ìgbà tí Mẹ́wàá Lọ́kọ́ bá Sisi Alágbo jà ní girl yìí lọ ta mọ́ ìyá Lájẹ o. Ṣé ń gbọ́ mi ṣá? Ìgbà tí Mẹ́wàá Lọ́kọ́ gangan ló mọ girl yìí o. Mẹ́wàá Lọ́kọ́ ló jẹ́ kó mọ girl yìí o. Ṣé ń gbọ́, ìyá Lájẹ tó ń pe Akíìmù, Akíìmù ní ọkọ gidi? Ẹni tó ń record obìnrin, tó ń record ìyàwó ilé ìwòwò wọn, tó fi ń blackmail wọn, ìyá Lájẹ pè lọ́kọ gidi. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Akeem is a good man. I'm saying it. And she is even lucky. Eniola, Sisi Alágbo, she's lucky to have someone like Akeem.
Ah.
Nínú ayé ẹ̀.
Chai.
Akeem, mo ti sọ fún ẹ, the only problem tí mo ní pẹ̀lú ẹ ni, you have to stand as a man in that family. You are the head of the family. Eniola kọ́ ni head of the family. Very soon, wàá pé 50 years. Mo máa ń fi àwọn kí mo máa ń ṣẹ̀ṣàpò fún ẹ ní gbogbo gbà. Mo ní kó máa lọ sí péjì àwọn jagunmómi ìbílẹ̀. Mo ní mo ṣe fẹ́ kẹ́ ẹ máa ṣe nìyẹn. Ẹ lọ ṣe léyà, lọ sí Èkó wá Sisi Alágbo, ẹ lọ sí Èkó, ẹ lọ ṣe léyà pẹ̀lú ìyá Kimat. Nígbà holiday, kí àwọn ọmọ ìyá Kimat wá ṣe holiday nìbàdàn pẹ̀lú ẹ. Àbíkọ́tà jọ ń sọ pọ̀ nìyẹn. Kó sọ pé òkè ọ̀dọ̀ mummy, ọ̀dọ̀ àti wà lọ́dọ̀ second mummy nìbàdàn, ibẹ̀ la fẹ́ lọ ṣe holiday o. Ẹ kó ẹ múra yín ló Akeem kan lórí record. Ẹ̀yin wò lẹ́sọ̀ bá Akeem lórí ṣákeem lórí record? Tàbí sọ bá Akeem lórí record? Akeem òun náà mọ̀. Akeem, ẹ̀ rí fídíò, ẹ̀ rí fídíò, ẹ̀ parọ́ nonsense gbogbo kan.
Ṣé ń gbọ́? Mẹ́wàá Lọ́kọ́ kíní wà, Mẹ́wàá Lọ́kọ́ rí gbogbo kíní yìí o. Mẹ́wàá Lọ́kọ́ súnmọ́ wọn ju ìyá Alájẹ yìí lọ o. Just because ìyá Alájẹ ti ń polówó fọ́mọ yìí ni o. Just because ó ti ń polówó fún ni o. Ṣèbẹ́ gbọ́ tí ìyá Alájẹ sọ náà bẹ́ẹ̀ pé ó máa ń tàgbo, ọ̀rẹ́ òun márùn-ún ló tàgbo fún pàgbo wọn ṣiṣẹ́, wọn bímọ. Ẹ gbọ́ mi ṣá? Ìyá yìí, just because wọ́n ti sanwó fún ẹ, ṣé lè bọ́ta kẹ máa ọ̀rẹ́ yín tí alágbo tàgbo fún tágbo yẹn tán bímọ? Ìyá Alájẹ, mo challenge yín, ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín yẹn gbẹnu sí kán gbẹnu sí mic. Ẹ wo báwọn èèyàn ṣe ń ṣe. Kí ló táwọn èèyàn like kan máa deceive àwọn èèyàn báyìí? Àwọn tó ń wò wá yìí, wọ́n believe nínú wa. Ìmí inú wọn kò ń listen, nǹkan tá a bá sọ ló máa believe. Why do you like coming out to manipulate your followers? Why do you like to manipulate people watching us, for crying out loud? Why tẹ́ lè sòótọ́, for crying out loud? Ẹ ti jẹ́ dodo, ẹ lè sòdodo. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Analyze Akeem lórí record. Akeem is not a bad man. Ó jáde by mistake ni. Ṣé ẹ rí mistake tó dẹ̀ fi jáde yẹn? Ó fi post ẹ̀ kó fi ṣe kà. Ògòǹgò tí ó bá fi ní ṣe sìn, gbogbo orí nígbà yìí ti.
Ṣẹgbọ́, ṣẹgbọ́ kan tí Alájẹ sọ? Ó lákìmù tó post ẹ̀ kò fi ṣèkà. Ṣé gbogbo yín rí i pé nǹkan tí mo sọ yẹn ni Akeem ló post ẹ̀? Ṣọ́rọ̀ nìyẹn. Ó ní ìbọn yẹn tó fẹ́ fìyàn ṣẹ̀sín. So definitely ìyá Alájẹ àtàkìmù gan mọ̀ pé kákìmù post ẹ̀. Pẹ̀lú bí ìyá Alájẹ ṣe ń sọ̀rọ̀, ìyá Alájẹ ó mọ̀ pa pé Akeem fẹ́ post fídíò yẹn. Ẹ gbọ́ ṣá, ìyá Alájẹ mọ̀ pé Akeem fẹ́ post fídíò yẹn. Ẹ gbọ́ ni, ó ní Akeem ò déédéé post ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó ti fẹ́ fi ìyá Alájẹ ṣẹ̀sín, Ọlọ́run tó ti fẹ́ fi ìyá alágbo ṣẹ̀sín ló jẹ́ kó post ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọlọ́run kàn mọ́ fẹ́ expose wọn ni. Akeem kan ló dẹ̀ introduce ẹ̀, Sisi Alágbo ló introduce ẹ̀, nítorí pé student Yínká TNT ni.
Ṣe ti gbọ́ abájọ? Ó ti yé mi ń sìn abájọ tí Yínká TNT ń pè mí. Ẹgbọ́n kan tí Alájẹ sọ. No, mi like nǹkan tẹ́ ń ṣe. Ẹ gbọ́ ni, ó ní Yínká TNT ló advice wọn. Ẹ gbọ́ mi ṣá, èmi ò mọ third lady yẹn, àbí kí Sisi Alágbo pè wọlé kó wá sọ fún wa. I don't know the third lady. Ẹ gbọ́ nǹkan tó sọ ṣá. Ó ní based on lecture tó ń gbà lọ́wọ́ Yínká TNT ní Sisi Alágbo fi introduce ẹ̀. Abẹ́ ṣíire Akeem tí ń ṣe tipẹ́ náà. Ṣé wo ṣé òbò yálé ẹ̀ ò sí lọ́wọ́ ẹ̀ ni? Akeem tí ń record tipẹ́. I don't know why you are covering Akeem up. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
So ẹ blame Akeem for 30%, ẹ blame ẹ̀yàn Yínká, ẹ blame Ẹniọlá for 70% or even get to the 75. I am giving her 75. I am saying in public kí Ẹniọlá kó lọ jókòó, ìrìn tó bá rìn ní kọ̀kọ̀ àti ní gbangba kó jẹ́ kó rí ẹ̀ pé.
Ṣe get nǹkan kan bẹ́ẹ̀? Ṣe rẹ pé mo sọ fún gbogbo yín pé Ẹniọlá ti ń dó ẹlòmíì làkímù ṣe mọ́mọ́ ju fídíò yẹn síta? Nǹkan tó ṣẹlẹ̀ ṣó ti yẹn, nǹkan tó ṣẹlẹ̀ sí Dọ̀kásì ló ṣẹlẹ̀ sí Ẹniọlá yìí. Ṣé ń gbọ́ mi ṣá? Nǹkan tó ṣẹlẹ̀, Akeem mọ̀mọ́ ju fídíò yẹn síta because ó rí pé Ẹniọlá, ó rí pé Ẹniọlá ó ti ń dó ẹlòmíì. Ṣe rántí pé ìgbà tí Ṣọlá rí pé Dọ̀kásì Adéyínká ti ń dó Ṣẹ́gun ní Dublin, ó ti ń jùwòwò sí Ṣẹ́gun, ṣe rántí ìgbà yẹn ni Ṣọlá fi wá ju ìwòwò Dọ̀kásì síta tó send ẹ̀ káàkiri fáwọn èèyàn? Ṣe rántí ìjà yẹn náà ni Akeem bá Sisi Alágbo jà? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Mo like bó ti ń mú lemon kúrò ní lemonade, ó wà òkè.
Ṣé ń gbọ́? Sọ ẹ̀yin lẹ advice ẹ̀. Ẹ gbọ́, àwọn like bó ṣe mú lemon kúrò ní lemonade. Èèyàn ṣe threesome, odindi ìwòwò obìnrin pẹ̀lú ọyàn olórí burúkú. Ọyàn yẹn dàbí slippers àwọn àbókí. Ṣé mọ àwọn àbókí tó máa ń ta pààrọ̀, tó máa ń ta garawa omi ní north, tó máa gbé kànga omi? Ẹ ti rántí, ẹ bá mi ṣe kọ̀ǹkọ̀. Ẹ rántí àwọn àbókí tó máa gbé garawa sọ́rùn, tó máa fi pọnmi? Ẹ mọ bí slippers wọn ṣe máa ń lu, ẹ wo bó ṣe máa ń pẹlẹbẹ. Bí ọyàn Sisi Alágbo ṣe rí nìyẹn. Ẹ wo Akeem olórí burúkú ọkọ ẹ̀ náà. Ẹ wo ẹpọ̀n, ẹ wo fùrọ̀, gbogbo fùrọ̀ ẹ ti ṣá, làpálàpá ń fùrọ̀ ìfọlẹ́pọ̀n, gbogbo abẹ́ fùrọ̀ ẹ ti funfun, ó funfun háì háì, ó wá háì. Sisi Alágbo háì háì háì. Ẹ rò pé kan lọ́lọ́ fi ń dóbò ni. Ẹ gbọ́ mi ṣá, àbẹ́ ẹ̀rí ni? Ẹ lọ wo bí tẹ́tí máa wò ó, gbogbo fùrọ̀ tó ṣí sókè báyìí, ṣí dí òkè báyìí, gbogbo fùrọ̀ ẹ funfun ni. Ẹ rò bá máa dànù, ó jẹ fùrọ̀ ẹ ní làpálàpá ti jẹ fùrọ̀ wèrè. Sisi Alágbo wá lòun ń tàgbo, kò rí àgbo làpálàpá ṣe, kò rí àgbo èèlà ṣe, èèlà mú lóko. Ẹ wá wo ẹ̀rí bọ́ksà, ẹ̀rí bọ́ksà, bọ́ksà wa lọ́pọ̀ bí olórí burúkú. Ó ti kọ́tọ̀ kọ́tọ̀ kọ́tọ̀, kò rí bọ́ksà yẹn fọ̀. Bọ́ksà carton colour ló wọ̀. Ọkùnrin tó bá ti ń wọ bọ́ksà carton colour, ẹ ti mọ̀ pé olórí burúkú ọkùnrin, blackmailer ni. Ẹ jẹ́ ká máa gbọ́dọ̀.
Bóyá lé lemonade lẹ̀ mú kóònù lemon, kò tiẹ̀ yé mi, was fine. Ẹ má gbàgbé iléeṣẹ́ Sisi Alágbo, a ní àgbo.
Ẹ má gbọ́.
Fún gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ mẹ́rẹ̀ ṣe, àbí ìwọ ọkùnrin tó lè ṣe.
Ṣé ń gbọ́? Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mẹ́rẹ́ ṣe, ṣé eré làkímù ṣe yẹn? Ṣé rí alájẹ ìtún polówó? Ẹ jọ, ṣé eré làkímù ṣe yẹn? Pọ̀ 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 bí kò yé mi. Ó wá dàbí ìgbà tó bá ta pancake tán, ó ṣe pọ̀ pọ̀ pọ̀. Olórí burúkú, ó ti rẹ́ wèrè. Ìwọ̀nba náà lè lábàá múyàn lẹ́pọ̀n àtòkó mọ́. Fùrọ̀ ẹ wá funfun, ẹ máa wọ̀ bá máa dànù mú nídìí ni olóṣì. Ṣé ń gbọ́ yàyà aládé? Ìwọ tó bá mèrè ṣe, ṣé eré làkímù ṣe yẹn? Àbá bàṣà pọ̀ pọ̀ pọ̀. Sisi Alágbo náà wá ṣe báyìí. Ìyá yín àwa ló ń dó lọ́wọ́lọ́wọ́. Ó wá gbé fídíò yẹn báyìí, wọ́n wá ṣú ọyàn ẹ̀. Ah, ọyàn ò lè pass pencil test. Kò sí bó ṣe lè kó ọyàn yẹn sókè, kò lè pass pencil test. Ọyàn yẹn dàbí slippers. London Bridge is falling down. Ó ti fall down, he fell down, he fell down, he fell down. Ó dọ̀bálẹ̀ ni ní ọmọ tí ò tí pé 30. Ẹ wo bọ́yàn ṣe rí. Ó dẹ̀ lóhun ń tàgbo, kò ní yẹ gbogbo yín. Ẹ àgbo kọ̀rẹ́dà tó ń ta ẹni ọlá, wàá máa tàgbo 200,000, 150,000. Ṣé tàgbo bá da ara Akeem kan láti máa rí?
Tí ẹ kọ́kọ́ lọ sí lọ́tà àgbo fún Akeem kó fi ṣí èlà díẹ̀ yẹn. Ẹ wo fùrọ̀ Akeem bó ṣe rí. Ẹ máa wò bó jókòó lẹ́nu bọ́ ni. Ẹ rí fùrọ̀ yẹn ṣá. Gbogbo ẹ funfun, ó wá lé kàkàkàkàkàkàkà, ó wá lé kàkàkàkàkà. Ẹ̀yin obìnrin, ẹ ìwọ lọ́mọ kẹ kúkú má ní ọkọ, kẹ má ní boyfriend, ó sàn ṣe olórí burúkú. Ìdí tí mo wò yàn yàn, ìdí burúkú yẹn, ẹlẹ́dàá mi ò ní jẹ́. I would rather remain single. Wọ́n á máa hùn nínú ooru burúkú yẹn, wọ́n á máa hùn, wọ́n ṣe pọ̀pọ̀ pọ̀pọ̀ pọ̀pọ̀, gbogbo ẹ ṣe fọ̀pọ̀ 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 pọ̀ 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 pọ̀. Kò wá interesting rárá. Wàláì, tó bá gbé lórí porn, porn máa reject ẹ̀. Tó bá gbé lórí porn, porn máa reject ẹ̀. Àbẹ́ ìgbẹ́ yàrá jẹ́ ó tún polówó fáǹfààní àwọn ọkùnrin tí ò lè ṣe pẹ̀lú iṣẹ́ tàkìmù ṣe nínú fídíò yẹn. Èkúta máa bọ́jà, èkúta máa bọ́jà ní ọlá ni. Pẹ̀lú iṣẹ́ performance Akeem yẹn is 0 over 10 minus 10 ni. Dorcas aláìkí irú eré yẹn ṣe pé lórí burúkú lòmìn náà abu kí òun kó dó lọ títí. Dorcas irú eré yẹn ló máa ń like. Abẹ́ ẹ̀gbọ́n, mi ìfẹ́ gbọmọ. Ẹ jẹ́ ká lọ gbọ́ Mẹ́wàá Lọ́kọ́. Mẹ́wàá Lọ́kọ́ tuntun yìí ó ti gbé mi síta lẹ́sìn. Ẹ jẹ́ ká gbọ́ Mẹ́wàá Lọ́kọ́.
Ẹ káàárọ̀, a kú ọ̀rọ̀ òbí, a kú ọ̀rọ̀ ọmọ. Ṣe rí, mo ṣe ìgbàgbọ́ nínú òwe àwọn Yorùbá tó ní jọmí jọmí, òkúròrò ló máa ń sọyàn dà. Ariwo jọmí jọmí ni mo pa tó sọ mí di alábùkù, tó sọ mí di fílẹ̀. Ṣé wọ́n ló bí ní? She's an adult. Ṣe rí, ẹni bá nífẹ̀ẹ́ èèyàn, tó bá dé àmọ̀ wípé ẹni tó nífẹ̀ẹ́ yìí ó.
Èèyàn kan ní ẹpọn wèrè ti dìpọ̀, ẹ̀rẹ́ pọn ẹ̀ ní ẹpọn ẹ̀ dàbí ìgbà ẹpọn ẹ̀ dàbí ìgbà tẹ́ bá ju ṣàkì sínú omi gbóná, ó dìpọ̀ ni. Dorcas aláìkíró àwọn ẹpọ̀n bẹ́yẹn ṣàlẹ̀ pé àwọn olóhùn, àwọn onídọ̀tí, àwọn tó ti lé gbọ́ tó lè lálópọ̀ àtẹ̀pọ̀n, àwọn ló máa ń dó olórí burúkú ọmọ abúkí ọ̀sìn aláyé bàjẹ́. Ìwọ ló ní kó lọ máa tàgbo, ayé yín máa jọ bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì. Ẹ gbọ́, ṣé wọn tẹ́ bá ju ṣàkì sínú omi gbóná tó máa sókè. Ẹ jẹ́ ká máa gbọ́.
Ní so many things láti lose. A máa tara para, ara máa tá para bí àwọn ìyá wa tá a máa fi ìtara àti kíní wa máa fi bá wa wí. Àwa á máa wò pé kí ló le tó yẹ ní tí ò yé, a máa sọ wípé kí ló yé báyìí, kí ló le tó yé, wọ̀ ló bí ní, kí ló kàn ẹ́, ṣé o fẹ́ máa control life ẹ ni? Ara everybody ti wá balẹ̀ báyìí. Kò sí ẹnìkan tó máa jẹ́ abiyamọ tó ní inú ẹ̀ dùn sí nǹkan rẹ̀ tó máa rí fídíò yẹn tínú ẹ̀ máa dùn sí. Ohun tó máa kọ́kọ́ sọ ni pé, "Ah, ọmọdé ìbàyí ara ẹ̀ jẹ́." Ẹ gbọ́ mi dáadáa, Ẹniọlá na street babe.
Ẹ ń gbọ́.
Ọmọ ògbóró ni, ọmọ alágbo ni.
Mẹ́wàá Lákà ò sọ dáadáa o. Ó ní Ẹniọlá na street babe. Ṣàlẹ̀ pé tó bá ra pàrágà, tó bá ra ilé, tó bá ra àtọ̀, ara ẹ̀ lọ ti máa ń tẹ̀sí ẹ̀. Kò sọ dáadáa, ó pọn lé ni. Aṣì ni, runs girl ni. Ẹ gbọ́ mi ṣá. Aṣì ni, runs girl sì ni. Gbogbo pé Ẹniọlá na street, tẹ bá ra ilé, tẹ bá ra fònàgà, tẹ bá ra sùngbàlájà, ara ẹ̀ lọ ti ń tẹ̀sí ẹ̀. Testing ground ni. Ara Ẹniọlá Sisi Alágbo, testing ground ni. Òbú ẹ ti pín yìnkìn, ìtọ́lẹ̀ ẹlẹ́ṣẹ̀ rí òbó ti jápọ̀ mọ́ fùrọ̀, àbí kò yẹ yín? Testing ground lára ẹ̀. Ràgbókòdó ní, ràgbókòdó ní. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká fònàgà sùngbàlájà kọ́lẹ̀dò, àbí kò yẹ yín? Ṣùgbọ́n unfortunately, ewé coriander ló ń tà fáwọn èèyàn, because tó bá jẹ́ pé ewé yẹn ń ṣiṣẹ́ ni, tó bá jẹ́ pé àgbo ń ṣiṣẹ́ ni sẹ́, Akeem ò ní jẹ́ weakling níbẹ̀ yẹn. Ẹ̀rí ni, ó dàbí ìgbà tí pẹ́pẹ́yẹ bá gorí ìyá ẹ̀ tó bá ṣe pa pọ̀ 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 pọ̀. Very dirty, very disgusting. Ṣe rẹ pé wàá tiẹ̀ wo nǹkan míì, wàá feel ṣe rẹ pé irú àwọn porn bẹ́ẹ̀ yẹn, ẹlòmíà wò, àrẹ àgbẹ̀ fúkẹ́ fúkẹ́. Tó bá wò, àrẹ bó ṣe Bó ṣe máa dẹnu kọlẹ̀ dòó ni. Olórí burúkú ni porn yẹn, porn òfò ni. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹni ọládẹ̀ lóhun ń tàgbo, ó wá lóò tàgbo fake. Mo yìí ń bọ̀ lórí àgbo fake tó ń ta mi, torí tàgbo ẹ bá dá ẹ lójú ni, ọkọ ẹ ò ní máa dóbò bẹ, kò ní máa dóbò bẹ tó ń pògì pọ̀ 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 pọ̀. Ọwọ́ ló tún fi dókó mú sínú rẹ̀, ọwọ́ ló tún fi dì í mú, gbogbo ẹ ṣe ṣọ̀bọ̀ ṣọ́. Ẹ máa dọ̀tí o. Ẹni ọlọ́ wàá dọ̀tí náà. Ṣáà Ìbàdàn kan wà tí ò ń dọ̀tí ni? Ẹjọ́ yìí tèmi tẹ̀jẹ́ Ìbàdàn, ìtajà àwọn ọmọ Ìbàdàn ló dọ̀tí, wọ́n máa dọ̀tí ṣáà ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
What that means? But bó ṣe wá jẹ́ ọmọ ìgboro tó ṣe jẹ́ street babe tó, ó sì ní àwọn nǹkan kan tó fi ń kó rẹ̀ níjànú kó tó débi tó dé. Àwọn nǹkan kan dẹ̀ wú tó fẹ́ máa ṣe tó fi darapọ̀ mọ́ àwa Mẹ́wọ̀ọ́lákíàs. Àwọn ìwà kan wú òun fúnra ẹ̀ mọ̀ pé àwọn.
Ẹ ó wá ṣe threesome, ẹ gbọ́ mi, ó ṣe threesome, wọn ò lo CD. Ẹ wo báwọn people ṣe ń pín nǹkan burúkú kiri. Ó ṣe threesome, ó lo CD. Ẹ wo bèbí tó ń bá sùn yẹn, ibi tó jẹ́ kí gbogbo yín ti wake up nìyẹn náà. Ọkọ ilé ẹ, ọkọ tó fẹ́ sílé, ẹ lè record ara yín náà, ẹjọ́ ń gbé ni náà. Then ẹ lọ bí gbogbo àwọn tó máa ń ṣe threesome. Èmi ò ṣe rí o, mo ti kà ń pa ẹ̀, mo ti èmi máa ń, I read a lot. Threesome, ẹ lọ bí anybody, wọ́n á sọ fún yín, it's like a secret cult. It's like pé èèyàn wà nù cult, èèyàn ń ṣẹgbẹ́ ni. Wọ́n máa ń kẹ́nu níjànú gan because ẹ ní fẹ́ kára gbọ́, but wọ́n máa jọ wà nínú cult yẹn náà, máa jọ máa ṣe ni. Ó wá lọ record àkó ìgbà tó wà lórí street. Akeem ra gbó tán, ó ní ṣé mo lè try ẹ̀ lára yín? Ó dẹ̀ ní ẹ̀ka lọ. Ṣe ti lọ́kọ? Mo lọ́kọ, ṣùgbọ́n má worry. Akeem dẹ̀ débẹ̀, orí pọ́wọ́ wà lọ́wọ́ eléyìí. Mo fẹ́ fẹ́ tán ni o, mo fẹ́ fẹ́ tán ni o. Olórí burúkú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìwà àwọn kan wà tó wò wípé àgbà ti dé, mo ti ń bímọ, ẹ jẹ́ kí n change, tó fi sá sábẹ́ irú àwa yìí. Èmi kọ́ ni mo pé òun ló sá wá. Kò dẹ̀ sí tí ò ní sọ. Alájà, mo tútù ṣe, mo tútù bà yín lójú jẹ́. Ah, kí ló dé tó ṣe báyìí? Orí ẹ, bí mo ṣe máa ń bá sọ̀rọ̀ ni ẹ o. Ah, orí ẹ ò pé, ó bàjẹ́. Àní mo ti ṣe, mo mọ̀, èmi náà mọ̀, èmi náà mọ̀. Kí ni ká ṣe? Ọ̀nà wo ni mi fi ní ṣe mọ́? Màá pè jókòó rìn báyìí, ṣe báyìí.
Ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí, kò bá jẹ́ quickie ló fẹ́ ṣe pẹ̀lú ọmọ ẹ̀lẹ̀, even wọ ọmọ ẹ̀lẹ̀ tó ń wò mí, tẹ́ bá rí any new person, kẹ́ tó ní ẹ fẹ́ bá sùn, ẹ jẹ́ kán lọ ṣe test. 80% of àwọn ọmọ Naija sìn, they are working with HIV. Ara wọn ni Sisi Alágbo àti boyfriend ẹ̀ yìí. Ẹ̀gbọ́n mi ṣá, àbẹ́ẹ̀ rí pé wọ́n lo CD ni. Ẹ̀ ń ṣe fọ̀bọ̀ fọ̀bọ̀. Sisi Alágbo, ó tàgbó títí, ó rágbó kúrú náà fi pa ìdí ọkọ ẹ. Ó rágbó kúrú náà, ó rágbó làpálàpátà. Ìwọ tó lè tàgbó kí kákìmù kó fi kí ọ làpálàpá àti kúrú náà díẹ̀, ìwọ ló wá ló ń tàgbó alẹ́. Ṣálẹ̀ nìyẹn ṣá, ṣálẹ̀ nìyẹn àbábàṣà. Sisi Alágbo, má bẹ́ẹ̀ mú nǹkan lẹ̀, wàá ló béèrè tó bẹ́ẹ̀.
Má ṣe báyìí, ṣe báyìí, tọrọ àforíjì. Ó yá, mùsùlùmí Islam dùn. Ó yá, ìwọ náà máa borí. Ó yá, ìwọ náà máa ṣe báyìí. Ó dẹ̀ gbọ́ sí mi lẹ́nu.
Ẹni tó bá ń polówó náà ni ó máa mú di yẹn sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ó ti mọ bó ṣe máa ń gẹ̀ẹ́dí yẹn fáwọn àwọn customer. Ẹni tó bá ń jó ni ìjó òǹjú báyìí ni ìdí sálọ. Olórí burúkú, ọmọ ọmọ òfò. Àwọn tó fi ṣèyá yẹn, àwọn ló máa gbé ẹ ṣánlẹ̀. Olóṣì adójútì ni ọmọ. Ẹni tó bá ń jó ni tó bá ń polówó, bó ti yẹ pé gbogbo òdì tèmi ti sá wọlé, àwa ṣe di ẹ̀ báyìí. Olóṣì, olórí burúkú. Tí bá tún rí kó fẹ́ bà sọ́yàn, ìtorí o ò lè sọ fún mi pé ọyàn tó dàbí slippers àbókì yẹn, òun lòun òun la máa ń rí nínú fídíò tó bá ń jó yẹn. Má sọ fún mi pé ọyàn burúkú, ọyàn òfò, ọyàn tó dàbí slippers dóngóyàrò, ọyàn yẹn, tí bá tún rí kó fi ẹ̀bà sọ́yàn, tó o bá ṣe ọyàn yẹn bó ṣe, tó o bá lọ ra bra ìyá rẹ̀ wí, kó bá fi kó ọyàn yẹn, kó ló kó sí onígi, kó sí onírin, Kò sí oní life wire gan, ọyàn yẹn ò lè dúró. Ẹ̀yin ọkùnrin, ẹ kó ọjà burúkú, ọjà àrọ̀lẹ́ tẹ máa ń rà. Ẹ̀yin ọkùnrin, ọyàn tẹ́mi ń wò yẹn, ọyàn tí mo rí inú fídíò yẹn, kò bí da kó fi fùfú mẹ́fà mẹ́fà sí, kò lè dúró. Ọyàn yẹn kò ṣeé mu, kò ṣeé tẹ̀, kò sí nǹkan kan bẹ̀. Ẹ mọ kọ́ sọ pé àṣàlẹ̀ ọyàn, àṣàlẹ̀ ọyàn, àṣàlẹ̀ ọyàn, ọ̀gbẹ́lẹ̀ lọ́yàn, ọyàn Sisi Alágbo, kò sí nǹkan kan bẹ̀. Ipe kóbìnrin tiẹ̀ kẹtì ẹ̀ fún kẹmọ́yàn obìnrin sẹ́nu, kẹtì ẹ̀ ní ẹ̀sọ́ ọ̀kẹ́, nipple gan ti parẹ́, nipple ti parẹ́ lórí ọyàn, kò sí, wọ́n ti mú gbẹ. Àwọn ará Àbàdàn, àwọn ará abẹ́rẹ́, wọ́n ti mú gbẹ. Ràgbókódómi ni, ràgbókódómi ni, wọ́n ti fà á gbẹ, kò sí nǹkan kan. Ṣe àwọn slippers táwọn ọmọ làwọn fi ń ta omi kiri àdúgbò, bí ọyàn yẹn ṣe rí nìyẹn, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Tí bá tún bí ẹ̀kọ́ fífùfú sọ́yàn tí ẹ máa bá ẹni.
Ayé ọmọ ìdẹ ń dà débi wípé nígbà tó ń pè mí tán ní ẹ ó ń jó, pé kí n sọ fún ẹ bá fẹ́ ṣe Islam ò kí n jó. Mo ní rárá, ẹ fi ọmọ yẹn sílẹ̀, ẹ má ka òfin fún, ẹ má jẹ́ ká lè sá, ẹ jẹ́ ká fi sùúrù fà mọ́ra. Ṣé ọ̀rọ̀ mi ò yé yín? Kò sẹ́ni tí ò kì í yóò fẹ́.
Ìfẹ́ kọ́, no, stop it. Mẹ́wàá lọ́kọ́, ìfẹ́ kọ́, iṣẹ́ aṣẹ́wó ni ẹni ọlá gbà lóye. Bèrè pé bọ́lá Akeem ti rí orí street ni, runs girl ni, runs girl ni. Ẹ̀yin máa sọ pé ó yóò fẹ́ ìfẹ́ olórí burúkú òní ẹ kí táwọn èèyàn kí tá bá manipulate ọ̀rọ̀ báyìí, runs girl ni.
Yóò fẹ́ pẹ̀lú ẹni tí ò tọ́, ẹni tí ò ní jẹ́ kó dàgbà nínú ìrìn àjò morals àtúnṣe tó fẹ́ ṣe. Èmi tí mo dẹ̀ ti rí ara mi lóòótọ́ nígbà tá ti gbóyè role model, tá ti já ewé role model lé mi lórí, tí mo dẹ̀ ti rí ara mi náà bí ẹni wípé mo ti joyè role model, tí mo lóye Mrs role model, mo lélẹ̀ ò ṣọ̀nà, pàápàá jùlọ nígbà tí mo rí ọ̀nà tí wọ́n gbé gbà. Ẹ mẹ̀yìn tẹ́ kó bá ẹ̀yin tẹ́ ẹ rò wípé èmi lẹ kórìíra, èmi tẹ́ ẹ rò wípé tí mẹ́wàá láká gan pọ̀, Mrs Saint, ṣé òun nìkan ló dáa ni? Ṣé kò lẹ́sẹ̀ ni? Mo sọ fún yín pé saint ni. Mo sọ fún yín wípé mi ì ṣe tìmùtìmù abẹ́gbin ni. Ṣé mo sọ fún yín wípé mi ò lẹ́ni, àbí mo fi ara pamọ́ fún yín, àbí kí ni mò ń ṣe lórí ìkànnì yìí?
Kí ló send sí mi? Story ní mẹ́wàá láká sọ yìí. Zimamada, èmi ò like eléyìí. Mo ń bọ̀. Tí màmá gbóní kí ti bẹ̀rẹ̀ story ní mẹ́wàá láká sọ is getting boring. Zimama, ẹjọ́ ó ní mẹ́wàá láká ń rò, ibo ló ti sọ̀rọ̀ táṣìírí ti tú?
Náà ó sọ àwọn ọ̀rọ̀ kan, ẹ ní sùúrù fún bẹ́ẹ̀ kẹfọ́ níbi tó ń ṣe ló ń sọ̀rọ̀.
Kí ló sọ mẹ́?
Náà ó kàn ń ṣàlàyé àwọn nǹkan tó transparent, àwọn nǹkan tó máa ń bá òun sọ ìgbà tí wàhálà yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, tóun dẹ̀ ń try láti káwọn ẹ̀ dáhùn òun láti change ẹ̀ tó ń rò ó gẹ́gẹ́ bí ẹ máa mọ pé àwọn dirty things tó ti ṣe tó dẹ̀ yẹ pé òun lòun ní lọ́wọ́ pẹ̀lú sọ́bẹ̀.
Ó ti èmi mọ̀ pọ́ ọmọ yẹn o, wo ẹjọ́ yẹn ń pọ̀ jù fẹ́mi ni, ó ti ń sú èmi. Ok, ẹjọ́ yẹn ti ń pọ̀ jù fẹ́mi ni.
Ẹ káàárọ̀.
Anyway, kí ni mo fẹ́ sọ? Ṣé ọ̀rọ̀ mi yé yín? Gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ bọ̀ àbẹ́ ẹ̀ gbọ́ mi. Káṣá máa dúpẹ́ gbọ́, wọ́n ní ẹ ní fídíò lọ́wọ́, ẹ lọ sí Káṣá máa dúpẹ́ náà nìyẹn, ẹni yẹn náà ni Káṣá máa dúpẹ́. Jọ, ẹ bá wa pín fídíò yẹn sí gbogbo ayé. Wọ́n ní gbogbo fídíò wà lọ́wọ́ yín, àbẹ́yìn náà fi ń ṣe sòpí ni. Káṣá máa dúpẹ́, ṣẹ́yìn náà fi ń ṣe sòpí ni? Torí àmọ́ tẹ kó gbogbo fídíò dání tẹ́ ẹ̀ pín kiri. Anyway, kí ni mo fẹ́ fàyọ? Ìwọ tó ń wò mí lénìí, màá bẹ̀ yín fún kankan. Wà careful lẹ́ni tó bá máa date, àgàgà tálíkà tí ò rí jẹ, tí ò rí mu. Ẹ má bínú o, mo kórìíra kí n máa pèèyàn tálíkà, ṣùgbọ́n ṣe rírọ àwọn èèyàn bí Akeem yìí, atẹrọ̀fọ̀wọlé olórí burúkú tí ò jẹ́ nǹkan kan nú ayé, tó bá fi ẹni tó ga. Káṣá máa dúpẹ́, ẹ lọ sí Káṣá máa dúpẹ́ lórí Instagram.
Ó wà lórí bio Káṣà máa dúpẹ́ tó gbogbo yín sọ pé èyí fídíò ẹ máa parọ́ mẹ́. Ẹ̀yin tó yẹ pé ti save ẹ̀ sínú archive yín tẹ́ fi ń ṣe sòbí. Ẹ lọ sí Káṣà máa dúpẹ́ talk lórí Instagram, ó ló wà ní bio àwọn mbẹ̀. Òun lọ sọ yẹn, Káṣà máa dúpẹ́ ní the video too sweet. Káṣà máa dúpẹ́ alábàṣà màlẹ́yìn náà. Ṣé fídíò yẹn ló sweet? Ẹni bá wo fídíò yẹn tó ní fídíò yẹn dùn, ajẹ́pá lábàṣà ni. Ìyẹn fídíò burúkú yẹn, fídíò dọ̀tí yẹn, fídíò tí làpálàpá ti mú tó ti mákìmù ní láwọ̀ ẹ̀dí, gbogbo awọ́ ẹ̀dí ẹ̀ súnkì ni, gbogbo òdí ẹ̀ funfun bí ìgbà tábàtànù gbèjì lọ ni. Ìyẹn ni bí okó ẹ̀ ẹ̀pọ̀ wá súnkì bí ìgbà tọ́jú ṣàkísómi orí okó ẹ̀ èèfo èéláwá kú bẹ́ẹ̀. Ẹ ti mọ̀ pé kò wẹ̀, wọ́n á jọ máa rùn para wọn ni, kò ń wẹ̀. Now, kí ni mo fẹ́ sọ, ẹ̀yin tẹ́ ń wò mí lọ́sàn-án yìí? Because mo jókòó, mo wo ọ̀rọ̀ yẹn lọ. Ṣé ń gbọ́ mi? Mo jókòó, mo wo ọ̀rọ̀ yẹn lọ, mo wo ọ̀rọ̀ yẹn bọ̀. Ṣé ń gbọ́ mi? Ó dá lórí pé a máa ń bú àwọn èèyàn pé, okay, I'm playing the wrong one. Ẹ̀hẹ́n, wọ́n ní wrong one ni mò ń play. Èwo wá ní kí n play? Mi rí. Ṣé ń gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí? Ó dá lórí pé wà careful ẹni tó bá máa date. Ẹni tí ò bá ní nǹkan kan tó fa lose, ẹni tí ò bá ní nǹkan kan tó máa lose, sá fún, má date ẹ̀. Mo bẹ̀ yín ni. Ṣe rí olórí burúkú Akíìmù, olórí burúkú tí ò rí ilé ẹyọ kọ̀ọ̀kan tó ń pè ní ẹnjìníà, olórí burúkú mọ̀mọ́ ẹ̀pọ̀bìnrin onísun ẹ̀jẹ̀. Ìtorí Dọ̀kásì sọ pé wọ́n ti gbé ìgbà kan, Dọ̀kásì jáde, ó ṣe show, ó ní wọ́n ti gbé contract fún, ó ní wọ́n ti gbé contract fún Akíìmù. Olórí burúkú obìnrin onísun ẹ̀jẹ̀, ó ti fi orísun ẹ̀jẹ̀, ó ti fi da gbogbo social media rú. Ṣe rántí pé bó ṣe promise àwọn Akíṣíkù, ẹnjìníà Akíṣíkù tí yẹn lọ lọ oṣù 3 ní Nàìjíríà, kò gbọ́ pa, kò gbọ́ pọ́, I no hear wetin devil talk. Bó ṣe lọ lọ́ṣe padà, òun àtàpọ́sù ròbò. Bó ṣe promise wọn lẹ́ńjìníà nìyẹn, pọ́n máa lọ kọ́ ṣọ́ọ̀bù, wọ́n máa lọ kọ́lé Nàìjíríà. Bó ṣe lọ lọ́ṣe bọ̀. Ẹ gbọ́ mi ṣá? Ọ̀pọ̀ lórí burúkú lẹ́ńjìníà, ṣọ́ọ̀bù kan kò bá yọ̀ kọ́ rí, kò rúùfù lérí. Ṣé ẹnjìníà ká máa dóko ni? Ẹnjìníà ká kó ifo sẹ́pọ̀n ni? Àbí ẹnjìníà ká kó ìlásìdì? Ẹ gbọ́ mi ṣá? Ẹ gbọ́ mi ṣá? Kí ni mo fẹ́ fàyọ̀ ìwọ tó ń wò mí lẹ́yìn? This man has nothing to lose. Ọmọ lẹ́lẹ̀ ni, ọmọ ìlẹ́lẹ̀ Lakim. Ṣe ríru wọn yẹn, wọ́n máa ń ba ilé ọlá jẹ́ ni, wọ́n máa ń ṣe ilé ọlá báṣubàṣu ni. Because àtìgbà tí ẹni ọlá ti fẹ́ máa yìí, Sisi Alágbo, àtìgbà tó ti fẹ́ bọ̀bọ̀ yìí ní ìgbésí ayé ẹ̀ ti dàrú, ló ti di nuisance. Ìgbà tó ń tàgbọ̀ ẹ̀, tó ra manager rẹ̀, tó ń lo 419 fáwọn ará Ìbàdàn tó ń gbá wọn, kò sẹ́ni tó mọ̀ ọ́. Immediately tó lọ fẹ́ bọ̀bọ̀ yìí, gbogbo ilé ayé ẹ̀ orí báṣubàṣu. Tó bá polówó ọtí ẹ̀, á polówó ẹnjìníà ní kó gbéṣẹ́ fún abẹ́ ẹ̀gbọ́n mi. Ẹni ọlọ́run lè sọ fún mi pé òun ní ànító àníṣẹ́kù gbà tóun mọ máa yìí. Things fall apart ní gbogbo ọ̀nà ẹ̀ dojúrú. Èyí prospect kò ní. Mò ń sọ fún yín pé ṣé ọkùnrin tó record ìyàwó ilé ẹ̀, ọkùnrin tó gbé òbò ìyàwó ilé ẹ̀ tó fi ń threaten ẹ̀, kí ni òní lè ṣe fún Sisi Alágbo? Ẹ gbọ́ mi ṣá? Ṣé bẹ́ẹ̀ lọ́kọ́ ó gbé síta ni? BJ, you will enjoy part two. Part two náà là ń play yìí. Ok, wọ́n ti gbé sí.
Ṣe fún Ẹniọlá, ṣé o sọ fún ẹ wípé màá rán ẹ létí? Ṣé o mọ̀ pé o ti rí ìbínú Ọlọ́run?
Eléyìí kọ́, eléyìí kọ́, àti play eléyìí. Ṣé part two lélẹ̀? Ok, wọ́n ní ká wò ó pé wà interesting. No, part one lélẹ́yìí. Ok, hold on, wọ́n ní part two. Ẹ jẹ́ àlọ́ part two ń bọ̀. Ok, part two ni.
Okay.
Part two ni.
Part two.
Ẹ jẹ́ ká gbọ́.
Gbogbo yín lẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn nípa àlọ́kọ àlọ́kọ. Di kókó ohun tó fàjà ni wípé lẹ́yìn ìgbà tí mo ti bá wọn wí, tí mo ti sọ wípé báyìí báyìí báyìí, mo sọ wípé èmi ò mẹ́wọ̀ọ́ lákà o, I won't be a party to ẹni tó máa bá yín drag ìyálé.
Ẹ má gbọ́.
Nǹkan tó wù tí ìyáálé yẹn bá ti ṣe ní pàṣẹ ẹ ló bímọ rí kẹ́ tó fẹ́ ẹ ní bóyá ó ṣàgbèrè.
Ṣẹ gbọ́? Ṣé gbogbo yín gbọ́? Wọ́n lọ bá Mẹ́wàá Lákọ́ kọ́ máa drag ìyálé, ìyálé tí ò ṣẹ̀wọ̀n, ìyálé tí ò sí ṣí àánú ilé ẹ̀, tí ò sí bed, inú ilé yẹn empty ni. Tákìmù lọ fi bá Ẹniọlá. Ẹniọlá gba ọkọ lọ́kọ, ẹ tún lọ ń bá wọn blogger. Ṣẹ́yìn pé Ẹniọlá yẹn is evil? Evil tó ṣe ló follow ẹ̀. Karma ló ń work báyìí báyìí báyìí. Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ múyàn. Ìtorí Mẹ́wàá Lákọ́ ò gbà láti bá wọn drag ìyálé, ìtorí ẹ̀ ló ṣe lọ bá Dorcas, tí Dorcas ń bá wọn drag ẹ̀, tó lọ record ìyálé yẹn, tó lọ fún Dorcas complain. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Kò kàn mí, o ti fẹ́ yàwó lè ṣe déédéé. Ntí mo fi ṣe ẹnjìníà nìyẹn. Ohun tí wọ́n.
Káṣá máa dúpẹ́ is on Instagram. Ẹ wá lọ sí bio ẹ̀ lórí Instagram. Ẹ bá click ẹ, ó máa gbé yín lọ síbi fídíò yẹn. So ti yẹn, ẹ lè rí lórí Telegram direct. Wọ́n ti kọ síbí, wọ́n ní kẹ́ lọ click bio àwọn lórí Instagram. Tẹ bá click bio yẹn, á gbé yín lọ sí fídíò yẹn lórí Telegram. Ó ti yé yín? Káṣá máa dúpẹ́ talk yeah. So ẹ lọ sí Instagram, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bọ́ sórí social media tán ní mo fẹ́ máa dictate life wọn. Now, ohun tẹ́mi wá ní mi ò lè ṣe, ẹ ti rí àwọn blogger tó ṣe tí wọ́n lọ bá, tí wọ́n turn table against ìyá Ikima, débi wípé wọ́n mẹ́sẹ̀ wípé kò tiẹ̀ gbọ́dọ̀ rà láàánú.
Ṣé ń gbọ́?
Ìyẹn ló ní kèmí ṣe. Mo ní mi ò lè ṣe é nítorí mo bímọ tèmi. Mi dẹ̀ nítorí wípé mo fẹ́ràn ẹ̀ kájọ pawọ́pọ̀ bá tèèyàn jẹ́. Mi ì ṣe blogger. Mo dẹ̀ dá láìda, mo dàgbà àyà ní ìbínú. Ṣó ti yé? Ó dùn mí. Tí bá ní kò dùn mí, àá, irọ́ ni mo pa. Ó dùn mí, ṣùgbọ́n mo fà sẹ́yìn. Àmọ́ fífà sẹ́yìn mi, ẹ̀wọ̀n tó bí, ẹ̀wọ̀n tí mò ń sọ now, àwọn tí wọ́n wá gbà láti bá parọ́ mọ́ ìyá Ikima, tí wọ́n bá àbí wọ́n bá débi wípé wọ́n kàn má dé engineer wípé torí pé ìyá Ikima ṣe fídíò wípé kò gbọdọ̀ lọ sí ilé mọ́, kó lọ báyàwó ẹ̀. Ó pa ìyá létí.
Ṣé ń gbọ́? Dorcas nìyẹn o. Dorcas olórí burúkú, olóṣì.
Fídíò yìí ti kọ́kọ́ bọ́ sí lọ́wọ́.
Dorcas pẹ̀lú àwọn tó ju ìwòwò yẹn síta. Dorcas pẹ̀lú àwọn tó ju ìwòwò yẹn síta.
Wọ́n fún mi. Ẹni tó wá fún mi rò wípé nítorí wípé Ẹniọlá ti ṣẹ̀ mí, wípé I will be eager to post it, that I will be eager to sell it to bloggers kán fi bá tiẹ̀ jẹ́. Ohun tí mo sọ fẹ́ nìyẹn ni wípé wọ́n máa gbé ẹ, wípé tí fídíò yẹn bá jáde, máa make sure wípé wọ́n arrest ẹ.
Akeem ló jù síta.
Mo ti ń patch kìíní láti January. Mo ti ń patch ẹ̀ kó má jẹta. Ṣé rí jíjáde tí mo jáde ní ìjẹta àti àná, mo ti gbọ́ wípé wọ́n ti leak ẹ̀ ni. Mo mọ̀ wípé Ẹniọlá ń sanwó fún àwọn the so-called defender tí wọ́n ń bá ṣe blogger, tí wọ́n bá ń blog ìyá, tí wọ́n bá ń drag ìyá Ikima ní aláìda, wípé kí tó fi parọ́ mọ́ ìyá Ikima. Wọ́n ti gbowó lọ́wọ́ ẹ̀ nígbà tí ò lè sanwó mọ́, wọ́n fẹ́ gbé síta. Mo mọ̀ wípé ó máa jáde. Èmi tiẹ̀ tí mọ̀ wípé ó ti jáde, kò tí ì kárí ni, kì í ṣàsìkò tó kárí lẹ̀ rí. Ó ti jáde, àwọn èèyàn ti rí. Èèyàn bíi méjì mẹ́ta ti send ẹ̀ sí mi wípé ẹ̀sìn ọmọ ẹ̀ dé, Ọlọ́run ti gbèjẹ́. Tọ́lọ́run bá máa gbèjẹ́ èèyàn, kì í ṣe bí wípé kọ́mọ ẹnìkejì ṣẹ̀sìn. Ọlọ́run máa ń fi ààyè ìdáríjì sílẹ̀. Ara ló ta mí wípé ohun tí mò ń sọ rèé. Ẹ wá mọ tó dùn mí báyìí. Wọ́n ní kí Ẹniọlá máa sọ báyìí, kó sọ wípé fantasy òun ni, òun lòun demand fún. Alufulani Sheikh Dr. Alufulani, bàbá dáadáa, Alájà Alámàlà, ọkọ mi, èmi àṣẹ three way conference pẹ̀lú Ẹniọlá, tí Ẹniọlá ń sunkún tó rá bàbà tó lóun ti ṣẹ̀mí kán máa bẹ̀ mí just ní alẹ́ ìjẹta. Ó dẹ̀ sàn bẹ́ẹ̀ nígbà tí ìgbà yẹn lọ sọ wípé mo ní kí ló bẹ́ẹ̀ débẹ̀, ó ní fantasy òun ni. Ẹ̀gbọ́n mi, lóòótọ́ ni Ẹniọlá jẹ́ ọmọ ìgboro.
Ṣé ń gbọ́? Kò ń ṣe fantasy ẹ o. Mo yìí má padà máa sọ o.
Kò sí ilé ọkọ o. Ṣé gbogbo yín ṣọ́rọ̀ yẹn yẹ yín ṣá? Ó ok, mo ń bọ̀. Kí lorúkọ ẹni náà? Kí lorúkọ ẹni náà, sis? Mi ìrẹ́ni náà. Kí lorúkọ ẹ̀? Ok, tí n bá ti rí, mi ì tí rí. Ok, ṣé gbogbo yín ń gbọ́ mi ṣá? Ẹ má jẹ́ kán mislead yín o. Fídíò yẹn is an old video. Ẹ lọ wò ó kẹ́kọ̀ọ́ bí Ẹniọlá nígbà yẹn sísìn. The video is an old video, it is not a fantasy. Ó wà ilé ọkọ, ilé ọkọ àárọ̀ ẹ̀ ló wà. Ẹ gbọ́ mi ṣá? Tó fi ń dó Akeem. Runs girl ni Akeem fi ṣe permanent girlfriend kó tó wá sọ pé òun fẹ́ fẹ́ tán ni. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó sọ pé ó ṣe wedding. Pàjáwìrì wedding ló ṣe, pàjáwìrì wedding ló ṣe. Ẹ gbọ́ mi ṣá? So kò ṣe pé gbà tó fẹ́ bọ̀bọ̀ yìí lọ ṣe kinní yẹn. Nǹkan tí mi fẹ́ clear fún yín nìyẹn. Ó wà ní ọkọ àwọ̀ ẹ̀, first husband, ibi tó bímọ sí. Ṣé gbogbo yín rántí pé ọmọ oṣù 5 ló gbé kúrò nílé ọkọ àkọ́kọ́? Because Akeem ní fídíò tó wà lọ́wọ́ òun, tó o bá fẹ́ òun tipátipá, òun máa jù síta. Fídíò ti wà lọ́wọ́ Akeem, wọ́n ti ń record ara wọn kó tó fẹ́ Akeem. Ẹ gbọ́ mi ṣá? So ẹ má jẹ́ kó máa sọ fún yín pé ilé ọkọ ló wà. Kò sí ilé ọkọ, kò sí nílé ọkọ. Ẹ gbọ́ mi? Ilé ọkọ ọkọ àárọ̀ ló wà, kò sí nílé ọkọ. Akeem olórí burúkú kò sí nílé ọkọ ẹ̀. So gbogbo pé táwa sọ pé ẹ ṣèbọkọ ẹ̀ ló bá ṣe, kò ń ṣe ọkọ ẹ̀. Ó ń jí, ó ń dún ọkọ, ó ń dún Akeem mọ́kọ ilé ẹ̀ lára ni. Ẹ má worry, máa bọ́ ọkọ ilé ẹ̀ sọ̀rọ̀ náà. Á gbé ọkọ ilé ẹ̀ wá, mi lè record ni. Tó o bá lè wà, máa wẹ́n tó máa record wọn kó record wọn. Èmi ò kí ń record. Àbó lórí burúkú lẹni ọlá àtàkìmù ni. Àwọn olè fẹ́ máa tọ̀nà ọ̀rọ̀ fún? Àwọn olè fẹ́ máa tọ̀nà ọ̀rọ̀ fún? Ó fẹ́ Akeem náà. Fídíò yẹn ti pẹ́. Gbogbo yín ṣe ti wo fídíò yẹn. Ẹ lọ wojú ẹni ọlábẹ̀, ẹni ọlá tí mi gan bẹ̀. It is an old video. Akeem ní gbogbo fídíò yẹn lọ́wọ́ láti máa lò fún wọn ni, láti máa fi blackmail wọn. The same thing ló ṣe fún ìyàwó ilé ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Òbò ìyá Ikímọ́ wà lọ́wọ́ ẹ̀, ìwòwò ìyá Ikímọ́ wà lọ́wọ́ ẹ̀. Ṣe bẹ́ẹ̀ gbọ́ tí bàbá lọ́kọ̀ sọ ìgbà tí mo kọ́kọ́ play ẹ̀? Ẹgbẹ́ kan tó sọ náà, ó ní Akeem is a blackmailer. Ó máa mú òwò wọn, ó máa fi blackmail wọn. So kí lè wá ń sọ? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Lóòótọ́ na street babe, but mo mọ limit Ẹniọlá. Ó bẹ ìgbẹ́ ìyà kì í dọ́kọ̀, ń dún àfojúdi.
Ṣé ń gbọ́?
Ẹ máa.
Ṣé ẹ tún gbọ́ mẹ́wàá lọ́kọ́? Ibo la ti ráwọn èèyàn yìí ná? Kò ń dún ọkọ, ó ń dá fojúdi. Ẹni kó wá fi ìgbésí ayé ẹ̀ búra tó bá yẹ pé kò sí ní ọkọ tó ti ń dún Akeem. Ẹ gbọ́n ṣá? Mẹ́wàá lọ́kọ́ ló sọ ń sí pé gbogbo dirty video wà lọ́wọ́ òun. Ó tún sọ pé kò dún ọkọ, ó ń dá fojúdi. Irú àwọn èèyàn wo la bá tó iná? Kí ló ń ṣẹlẹ̀ nù? Ẹ tí bàbá Àlìfùlání bá ti bẹ̀yìn, wọ́n gbọ́dọ̀ bẹ̀yìn, ó yé mi, but ẹ má wàá ṣe damage control. Ìyẹn lèmi kórìíra láyé mi. Ọ̀rọ̀ kan lọ́lọ́run máa ń gbọ́. Ẹ ti sọ pé street girl ni, kò sára tí ò sí lọ́wọ́ ẹ̀. Bó ṣe ṣe ara tó pọ̀ lọ́wọ́ yẹn tó yẹ ọyàn ẹ̀, slippers ni. Kò mọ́kódó, kò mọ́kódó. Olórí burúkú tó ń tàgbó tí ò mọ́kódó. Ẹ̀yin tẹ máa ń ràgbó òyà, àgbo òfò. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ̀yin tẹ máa ń ràgbó òfò, they are very unstable, honestly. Ẹ̀yin lẹ tó àṣírí things pé oríṣiríṣi fídíò tó fi ń do, tó ń ṣe threesome pọ̀ lọ́wọ́ yín tákì mọ̀ kó fún yín. Ẹ tún sọ sí pé kò ń ṣaṣẹ́wó, àfojúdi ló. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ má jẹ́ ká gbọ́ mọ́ because I don't like damage control. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọn mọ orí pérépépé oníbẹ̀bẹ̀bẹ̀ ìyà. Ṣùgbọ́n nǹkan ní kó tún máa sọ báyìí nípa ara ẹ̀ ní wípé kó sọ wípé òun lòún demand fún, wípé fantasy òun ni. Engineer ló post, I still repeat.
Ṣé ń gbọ́?
Engineer ló post fídíò yẹn lórí platform tó remove immediately táwọn ẹni tó máa download ẹ ti download ẹ, not Ẹniọlá.
Ṣùgbọ́n ẹ tún ti sọ̀rọ̀ sẹ́ni ọlá lẹ́nu bẹ́ẹ̀ ni kò sọ wípé òun lòún post ẹ̀.
Kí ni mo sọ fún yín? Kí bẹ́ẹ̀ wọn lọ́kàn tó sọ̀rọ̀, kí ni mo sọ fún yín? Kí ni mo sọ fún yín? Ìgbà tó lọ bá àwọn tó ní kọ́ bẹ̀ mí náà, wọ́n níta ló post ẹ̀? Ó lóun ní, ó lóun kọ́. Mo ní ìyá alájẹ gangan ti tú àṣírí pé Akeem ló ṣèṣì post ẹ̀. So why is she lying? Ṣe rí pé gẹ̀yìn ti wà lọ́ndà ìyá ẹni ọlọ́dẹ bá ń wò mí lọ́sàn-án yìí, ẹ lọ ṣàdúrà fọmọ yín. Ẹ̀yin máa rí ògbó oríṣiríṣi fídíò pọ̀ lọ́wọ́ Akeem. I can tell you all for free. Kékeré lè tẹ ìrí yẹn, fídíò, different kind of video pọ̀ lọ́wọ́ Akeem. Àtẹ̀yìntẹ́ ẹni ọlá ṣe tí ò bá Akeem ṣe, fídíò pọ̀ lọ́wọ́ Akeem. Akeem dẹ̀ ready láti bà tiẹ̀ jẹ́. I'm telling you people for free now. Akeem ready láti bà tiẹ̀ jẹ́, láti bà ayé ẹ̀ jẹ́, wípé o fẹ́ fi òun lẹ̀ lọ fẹ́ lòmí, ṣùgbọ́n òun á bà tiẹ̀ jẹ́. Ẹ gbọ́ mi ṣá, ẹ gbọ́ mi ṣá. Eniola said, Sisi Alagbo said, and I quote, ó ní tí n bá drag Akeem, ó ní Akeem sọ pé tí n bá drag òun, òun máa bá ó dáyé Eniola máa bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì. Ìtòrí ẹ̀ lẹ́yìn ṣe ló ń pe gbogbo ayé kọ́ máa bẹ̀ mí. Ẹ gbọ́ mi ṣá. Ó ní tí n bá drag Akeem, ó ní kò ní yẹ Akeem, ayé Akeem máa bàjẹ́. Akeem máa drag ẹ tó máa fi kú sórí íńtánẹ́ẹ̀tì ni. Èmi mo sọ bẹ́ẹ̀. Máa drag ẹ, àbó lórí burúkú lélẹ́yìn ni, onídìí ńlá, onídìí làpálàpá, onífùwọ́, onífùwọ́ amátánì. Àwọn oní tó bá drag ẹ, àbó lórí burúkú lẹ́ni tí ò bá ṣàwọn tó ń pẹ́lẹ́, tí ò bá ṣàwọn ìyá adájẹ́ tó sọ pé Akeem is a good man, àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Ìwọ náà dà tó sọ pé kọ́ má drag ẹ, èmi lòun wọ́n yàn sí pé kí má tí bá drag ẹ, wàá tún àṣírí Ẹniọlá. Òbò mi ló fẹ́ gbé síta ni, àbó lórí burúkú ni ẹ. Ṣọ́bù mi wà lọ́wọ́ ẹni ò ní kúre, òbò Dọ̀kásì àtòbò Ẹniọlá ló lè gbé síta. Ṣọ́bù mi wà lọ́wọ́ èmi ló fẹ́ máa tẹ́tì, ikú máa pàyà, wàá ṣọ́kú mọ̀ ìyá ẹ̀ lójú ni. Ò ní dú, ò ní jẹ́ ìyá, ò ní ṣọtẹ ṣọtẹ òṣìṣẹ́ òṣìṣẹ́ kọ̀ọ̀kan sáyé náà. Tó bá ṣiṣẹ́ sáyé, ò ní máa blackmail obìnrin. Abẹ́ ẹ̀gbọ́n ni. Ó dídì ní kọ́ wá sọ fún mi ní nǹkan tẹ́ Ẹniọlá pè mí over 100 times. Tó bá ní mo parọ́, máa screenshot gbogbo miss call ẹ̀. Ó pè mí tó ń sunkún, mi ìgbé call yẹn, gbogbo ayé ló wọ́n sí mi. Kí n jọ, kí n jọ, òun lòun post ẹ̀. Mo ní kò tí ready, mo ní kò tí ready. Ṣe gbọ́ nǹkan tí mo wà lọ́kọ́ sọ́sìn? Ó ń parọ́ mọ́ra ẹ̀ pé òun lòun post ẹ̀, òun kọ́ ló post ẹ̀.
Ẹni kò sọ wípé òun lòun dí request fún gbogbo Ẹni ọlá inú ìgbèkùn tó wà, Ọlọ́run ayọ̀ ẹ̀.
Ṣe gbọ́?
Tó wà.
Kí ni mo sọ sí? Ìgbèkùn burúkú ló fi Ẹniọlá sí. Ìtorí ẹ̀ gangan mo ṣe sọ pé máa jáde lọ́sàn-án. Ẹniọlá ti wà lábẹ́ captive ẹ̀, ó ti captivate Ẹniọlá. I can tell you for free. Ẹniọlá lè ní tiẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n ó ní a lot tó fi hold Ẹniọlá. Bí wọ́n jọ pààyàn ní o, bí Ẹniọlá rí nǹkan mọ́lẹ̀ síwájú ṣọ́ọ̀bù ní o, kò yé mi. Ṣùgbọ́n yàtọ̀ sí pé fídíò okó àtòbò tó ní nípa Ẹniọlá, ó ní a lot nípa Ẹniọlá tó fi dé mọ́lẹ̀, because Ẹniọlá lòun máa lọ para òun tí bá ṣe show. Mo dẹ̀ ní kó sọ fún pé àkútù kú ẹ̀ lọ́lọ́run, wípé àfẹ́ àwọn tó máa ba society jẹ́, tó bá kú, òkú ẹ̀ kan sàn wájú kó wà láyé lọ. Ẹ gbọ́ mi ṣá? Ṣèbẹ́ gbọ́ nǹkan tí mẹ́wàá lọ́kọ́ sọ́nsìn? Ó ní Ẹniọlá wà ní ìgbèkùn. Ẹniọlá, mo mọ̀ pé òun wò mí, wá bá mi, wá bá mi. Kò ní ìdí kó wá sọ̀rọ̀ fún mi, record ẹ̀ wá ṣe bọ́ síta, kó jẹ́ kí gbogbo ayé mọ̀ ká gbèjà ẹ. Ìwọ tó bá sọ pé ká gbèjà ẹ la máa gbèjà. Àmọ́ ẹ pé o ti ṣe, o ti mess up, but wá sọ̀rọ̀ Akeem bọ́ síta. Akeem threaten pé òun máa ju gbogbo ẹ̀ síta. Jẹ́ Ẹniọlá bọ́ síta, bọ́ síta. The next time tí máa padà wá, tó bá ní kó pè mí, máa gbé, máa bọ́ta gbé ẹ ṣépè gan ni. Ẹniọlá, I know you have a lot to say. So many secrets wà lọ́wọ́ wọn. I can tell you for free. A lot of things yàtọ̀ sí pókó àtòbò, a lot of things wọ́n ti lọ ṣiṣẹ́ ẹbí kan. Kíní yẹn dẹ̀ ló fi ń threaten yẹn. Àdéhùn sọ pé tí n bá ṣe show fẹ́ lẹ́nìí, ó lóun máa lọ para òun, ipe because Akeem lóun máa bà tòun jẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àfọwọ́fà ẹ̀ ni o, ṣùgbọ́n Ọlọ́run á yọ ẹ́. Gbogbo àdúrà tí Dr. Alufulani dẹ̀ ṣe fún ẹ á gbà lórí ẹ. Ṣùgbọ́n tó bá tiẹ̀ máa parọ́ mọ́ rẹ̀, rántí àwọn ọmọ ẹ̀, rántí ọjọ́ ọ̀la ẹ̀.
Ṣé ń gbọ́?
Rántí àtúbọ̀tán sórí.
Wọ́n á gbé kúrò lára ẹ, social media á gbé kúrò lára ẹ. Ojú rẹ ni tí ò ṣerú ẹ̀ rí, ojú ò ṣe kinní kan kinní kan, ṣùgbọ́n àwọn náà tún máa lò against ẹ lọ́jọ́ iwájú. Díldò làṣàbí ọlọ́ṣẹ́ tà tán fún lóye o. Àṣàbí ọlọ́ṣẹ́ ò dọ́kọ̀, kò ṣòṣì o, kò sí ẹ, ọrọ̀ ajé ló ṣe o.
No To start now, ó ti bà brand ẹ̀ jẹ́. Nobody wants to associate with such. Ó ti bà brand ẹ̀ jẹ́, ó ti bà brand ẹ̀ jẹ́, ó ti bà. Kò mọ nǹkan tí bàbá yẹn ṣe fóun ṣá. Bàbá yẹn ti bà tiẹ̀ jẹ́ gan. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ká má ṣe sọ wípé ìwọ tí wọ́n bá ń tàn ẹ́, má tàn rẹ̀. Òtútù gbà mọ́ra bá ń tán ní kó o sọ. Ṣé o mọ̀ wípé ẹnjìníà ò bọ́ síta báyìí kó sọ̀rọ̀?
Bàbá yẹn ò sọ̀rọ̀. Bàbá yẹn pàṣẹ fún ni, bàbá yẹn sọ nǹkan tó máa lọ sọ fún ni. Ẹ gbọ́, bàbá yẹn ò bọ́ta. Tó bá yẹ pọ́kọ gidi ni, ìwòwò ìyàwó ẹ̀ wà ń ta lóòótọ́ tí ò ṣe wọ́n lójú síta. Ta ni ò bá bọ́ta pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àlìsè mi ló bá ṣe, ẹ dáríjì wá? Kò bọ́ta. Ṣùgbọ́n Ẹniọlá ló ń sáré kiri, ló ń wọ́n kiri ipe tí BJ bá jáde fóun ò ní kúre. Olórí burúkú, ẹni tó tiẹ̀ fẹ́ bọ́, ẹni tó fẹ́ tó àṣírí èèyàn, ajẹ́ etí díẹ̀ fresh, ajẹ́ etí díẹ̀ fresh bíi milk, tó fresh bíi ìdí baby. Wò di olórí burúkú ẹ, ìdí ẹ dàbí amatan amatan fùrọ̀.
Ó sì kà kó sọ̀rọ̀. Ṣé o mọ̀ pé nínú fídíò yẹn, ìkan wà tó ń pariwo wípé, "Ah, má máa pọ̀ ọmọ ọlọ́mọ"? Àbúrò pé mi ò rí fídíò yẹn. Ó sọ fún pé má máa pọ̀ ọmọ ọlọ́mọ, má máa pọ̀ ọmọ ọlọ́mọ. Bóyá ká nípa ẹni yẹn gan ní courage láti sọ̀rọ̀ síta ni, who knows, bóyá ṣe lẹ́ drug ẹni kẹta.
Ṣẹgbọ́, ṣẹgbọ́, ṣẹgbọ́? Mo ní they have a lot of things tó ti ṣe lábẹ́ tákìm sọ pé òun máa bá tiẹ̀ jẹ́. Ẹgbọ́n kan tí màá lọ́kọ́ sọ́nsìn, wọ́n ní nínú kọ́nà àwọn fídíò yẹn, wọ́n ní Ẹniọlá sọ pé, "Ah, má má pa ọmọ lọ́mọ, má." Ó ní wọ́n drug ọmọ yẹn láti ṣe nǹkan tán ṣe ni. Àwọn people yìí, a lot of things wà yàtọ̀ sí pé wọ́n gbé wò wọn síta. Nǹkan tí Akeem ṣe ń tẹnumọ́ pé òun máa bá tẹniọlá jẹ́ nìyẹn. Ẹniọlá, wò mí dáadáa, àwa máa bá ẹ wí àtúfà ẹ mọ́ra, wá tú àṣírí ara ẹ báyìí. Wo gbogbo èèyàn tí mọ nǹkan tó ṣẹlẹ̀, wá sọ èyí tó kù, because bọ̀bọ́ yẹn threatening ẹ̀, ó ti pin ẹ̀ mọ́lẹ̀. Ẹniọlá, ṣọmọ pé mo sọ fún ẹ tó gbọ́ sí mi pé bọ̀bọ́ yìí ti dì ẹ́ mọ́lẹ̀. I will give you my platform, let the world hear you. The world will support you against that bastard Akeem. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìṣèlú kọ̀ọ̀rọ̀ ni o, because the video, ẹni bá fi ara balẹ̀ wò dáadáa mọ̀ pé something is fishy. Ẹniọlá, ó bẹ́ street babe ni ẹ́, ó clean, ó ń ṣe saint, bẹ́ẹ̀ mi náà ń ṣe, bẹ́ẹ̀ mi náà ṣe saint, but you are not that stupid and you are not that dirty. Tábà ní kó o rojọ́ mọ́ rẹ̀ tí wọ́n náà rò mọ́ rẹ̀. Ìfẹ́ náà mo tún fi ń sọ o, ìfẹ́ náà ní o. Tíbi bá bàjẹ́ tán, tó nídìí ládàá. Gbogbo ẹ̀yin tí ẹ ti ọwọ́ yín náà ní fídíò ti jáde anyway.
Dorcas lójú síta.
Ẹ̀yin tí ẹ bá drag ìyá Ikímọ́, ẹ̀yin lẹ pàpà wá share fídíò. Kódà àmọ̀ yín, Ọlọ́run náà dẹ́ mọ̀ yín, ẹ̀yin lẹ gbé fídíò jáde. Ẹ fẹ́ kó gbogbo bẹ́ẹ̀ ṣe ń drag mi tá ẹ̀ sọ wípé ẹ fẹ́ kí n bínú sọ wípé màá dẹ́ gbé jáde kẹ́ wá hide sábẹ́ mi ni. Mo gbọ́n jù yín lọ, mo smart jù yín lọ. Ẹ̀yin ni àmì ẹni tó fọwọ́ díẹ̀ ó, ẹ̀yin nu Ọlọ́run ni. Ẹ̀yin lẹ́pọ̀ lè wájà, ẹ̀yin lẹ́pọ̀ lóko wá mu, ẹ̀yin ló bá rìn. Mo fẹ́ kó wà nínú record. Ẹ̀yin ló bá rìn tẹ́ ẹ bá tiẹ̀ jẹ́.
Dorcas ni.
Ẹ̀yin lájẹgbodò
tó wẹ́ ní kúra. Dorcas ni. Ìwòwò Dorcas wà ń ta.
Ẹ̀yin ló darapọ̀ mọ́ tẹ́ ẹ da, tẹ́ ẹ fẹ́ da career rẹ̀. Ọlọ́run àdé ẹ̀ túnṣe. Ṣùgbọ́n Ẹniọlá, yéé sọ wípé ìwọ ló sọ wípé fantasy ẹni, yéé sọ wípé ìwọ ló demand fún. Màá tún sọ bí mo ṣe
Káṣá máa dúpẹ́.
Oyè tó o bá dẹ̀ ní nǹkan tí bàbá yìí ti ní lọ́wọ́ tó fi ń blackmail Ẹniọlá.
Ṣé ń gbọ́?
You are already down.
Ṣé ń gbọ́?
You who is down fears no fall.
That's it.
This is the worst that can happen to This is your opportunity to speak out and bring yourself free from this shackle.
That's it.
This marriage will not end well.
Kò tẹ̀lé ẹ̀ndùn ẹ̀, wọ́n máa para wọn ni.
Mo congratulate Ìyá Ikima for standing strong. Mo dẹ̀ fún ní, mo fún ní àdúrà pé Ọlọ́run á túbọ̀ jẹ́ kó máa stand strong.
Ojú ti àwọn tó sọ wípé kán má gbèrè ẹ mọ́, kán má délé mọ́, Ọlọ́run ti gbèjà ẹ. Má jẹ́ kó pàrọwà burúkú fún ẹ.
Ẹ jẹ́ ká ṣe nǹkan kan sìn. Ṣé mo sọ fún yín pé pè mí? Ẹ jẹ́ ká pè bí ó máa gbé fóònù. Ẹ jẹ́ ká fún l'opportunity yẹn. Ẹ jẹ́ ká pè alágbò bí ó máa gbé fóònù. Ẹ jẹ́ kí n pè. Ẹ jẹ́ ká pè bí ó máa gbé fóònù, bí ó ní nǹkan tó fẹ́ sọ. Ẹ jẹ́ ká pè bí ó máa gbé fóònù. Sisi Alágbo, hello. Hello. Ẹ jẹ́ ká tún pè. Ó gbé fóònù bọ̀ tó kọ̀ tẹ̀ bí a kò mọ̀ pé mo wà ní live. Ó mọ̀ pé mo wà ní live. Lẹ́yìn tó ń pè mí, tó ń disturb mi, mo dẹ̀ wá pè padà sí ìyókù gbé fóònù. Ṣe rí o, mi ìdédé pè, ó pè mí nì. Ah, ó ń pè mí nì. It's better for her to talk. Ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí Mẹ́wàá Láká sọ? Ó ní it's better for her to talk. Ó ti wà lẹ́ already. That guy is really holding her. The guy, they have a lot of things they did in common. They have a lot of things they did in common. She needs to talk. Mo fẹ́ mọ blogger tó fẹ́ gbé jáde, tó fẹ́ cover ẹ̀. Ẹniọlá, Sisi Alágbo, mo fẹ́ mọ blogger tó fẹ́ gbé jáde, tó fẹ́ manipulate chat tí mo ṣe. Wọn ò tí bí ìyá wọn dá. Ọlọ́run ò gbà fún wọn débẹ̀ yìí. Mo ò tí ì rí. Tó bá ṣe ń bọ́ta kan fẹ́ bù ẹ́ ni màmá bọ́ta. Tó bá ṣe ń bọ́ta kan fẹ́ bù ẹ́ ni màmá bọ́ta ṣe chat. Ẹniọlá, wàá sáré kàbàkàbà. I can assure you that. Àfi tó o bá jẹ̀bi, àfi tí o bá ṣe pákìmù lójú òwò yẹn síta, àfi tí o bá ṣe pé tọwọ́ ti lọ́ ń dún ẹlòmíì làkìmù fi ju òwò síta. Tó bá fi pé ah, máa sọ fún ẹ pé ẹ̀yìn ládìyẹ ń tọmọ ọ̀yá ẹ̀ ẹ̀yìn ẹ̀ ló sí màmá. Hello? Sí màmá.
Wọ́n tó bá gbé kọ́ yìí, kò kété náà ti bá pè é o. Kò gbé kọ́ yìí o.
Mo ti gbọ́.
Ó ti há kọ́wọ́ lórí ìjà ó ti há. Ó ti há gan-an. Ó ti ẹyin sè. Tó bá gbé kọ́ yìí, kò kété náà máa kọ́ lábẹ́ ìwòye. Àwọn òkété gbogbo wọn yẹn, wọ́n gbà òkè ìtàgbọ́. Òkété ló kọ́ gbogbo pé òwe ẹ̀kọ́ máa tà á báyìí báyìí
Ṣẹ̀dẹ̀ rántí lóòótọ́? Ṣe rántí pé Dorcas ló kọ́kọ́ sọ pé ìwòwò ẹnìkan máa wọ́ síta? Bó dẹ̀ ṣe sọ́tọ́ ní ìwòwò jáde, Dorcas ló jù síta. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ọkọ Sisi Alágbo, ó fi òkété ṣe DP. No, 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 sis, kò ṣe torí ó fẹ́ tajà. Ó mọ̀ pé fídíò yẹn máa jáde ló ṣe lọ sáré fi àwọn blogger ṣọ̀rẹ́ so that wọ́n á lè gbèjà ẹ̀. Sis, ẹ máa lọ tí sis, ẹ máa lọ, ẹ máa lọ, jẹ́ kí n ṣe nǹkan mi jàre. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ṣé mo pé mo sọ láti bẹ̀rẹ̀? Mo ní mi ìbá má dá sọ́rọ̀ yìí. Olórí burúkú Dorcas Adéyínká Òkété, ó bọ́ta, ó sọ pé AI ni. Ṣó lórí burúkú ni Dorcas ni? Ṣó lórí burúkú ni? Mo ń bọ̀ o, mo ń bọ̀, mo ń bọ̀ mà, mo ń bọ̀ mà. Mo wà lórí live mà. Ṣe má okay ma. No, no, ẹ̀sìn bẹ́ẹ̀ ni. Okay. Okay, mo ti gbọ́ ma. Yes ma.
Okay ma, yes ma, yes ma. Okay ma, yes ma, yes ma, okay ma, yes ma, yes ma. Kò lè gbé fóònù. Ẹ máa wo tí kò lè gbé fóònù. Á ṣe show yẹn again. Kò lè gbé fóònù. Kò lè gbé fóònù. Ṣe gbọ́? Ẹ má worry. Ah ah, máa update yẹn. Ẹ má worry, ẹ má worry. Olórí burúkú Dorcas, ẹ jẹ́ ká play video tiẹ̀ náà. Gbogbo bó ṣe ní òbò ẹ̀, òbò tó nírun, òbò tó lójú, ó wà lọ́wọ́ Ṣọlá. Ẹ jẹ́ ká sáré play yẹn kí ká wá lọ sọ́dọ̀ tó díkì. Mo ń bọ̀, mo ń bọ̀. Ṣọlá lórí burúkú ni ẹni Dorcas, olóṣì ajẹgbodò tó ń wẹ́ni kúnra. Ó wà nílé ọkọ, ó ju ìwòwò sí Ṣọlá l'Amẹ́ríkà. Olórí burúkú ọmọ, ta ló má gbé tẹ́lẹ̀? Ìgbà tó ní ọmọge ṣáídá náà, ìwòwò ẹ̀ wà ń ta. Bó ṣe ń gbọ́ ọmọge ṣáídá nìyẹn. Ó ń wẹ́ni kúnra ni. Kọ́ lè sọ pé wọ́n pọ̀ nínú group, wọ́n pọ̀ nínú WhatsApp group wọn tó máa ń fòbò, tó máa ń ṣòbò yẹyẹyẹ pẹ̀lú ọkùnrin. Kò yé yín? Tí Sisi Alágbo bá mọ̀ pé olórí burúkú Dorcas gangan ló ṣe òun pa ni, because bí ṣe wà yìí, mi ìfẹ́ dá sọ̀rọ̀ yìí, mi ìfẹ́ dá sọ̀rọ̀ yìí, but bàtí Dorcas bọ́ta tó sọ pé AI ni, ibi tó ti kàn mí léwo nìyẹn, ibi tó ti kàn mí léwo nìyẹn. Mo ń bọ̀, mo ń bọ̀. Tí màmá nọ́mbà wọn pọ̀, mí tí ẹ̀ wá mọ èyí tó fi send nǹkan sí mi báyìí. Ṣé bíbí ló jẹ́? Mo ń bọ̀, ẹ ṣáà dúró. Ẹ máa gbọ́ o, ẹ gbọ́ Dorcas.
Still the same.
Ẹ̀yin náà ní tí wọ́n á complain now.
I am not complaining. I said we cannot sleep in the same house.
Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn. Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
Hello?
Tẹ́ sọ lánàá.
I have not met Dorcas before.
Lánàá. Lánàá.
Ẹ̀yin olólùfẹ́ rẹ wo, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.